Gbajúgbajà àgbà olórin jùjú nni Alàgbà Michael Adédayọ̀ Ọmọṣíládé, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Michael Adé, bàbá mà ti pàdánù ìyàwó wọn, èèyàn Díákónì Rachel Adétọ́lá Ọmọṣíládé, lẹ́ni ọdún 78, 68 years. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láìpẹ́ yìí ni ìyá tí wọ́n tún pè ní ìyá Michael Adé náà inú mà jáde láyé, tó sì jẹ́ pé nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni wọ́n fẹ́ ṣe ayẹyẹ àṣekágbá ìsìnkú ẹ̀ ní ìlú Ìbàdàn nínú Olúyọ̀lé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Fún àǹfààní gbogbo àwọn èèyàn, gbajúgbajà olórin jùjú ní Alàgbà Michael Adédayọ̀ Ọmọṣíládé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Michael Adé. Bẹ́ẹ̀ ni bàbá náà ló ti òkìkí ẹ̀ ti ń tàn níwọ̀n ọdún 1980s títí dàsìkò yìí. Orin bàbá náà tó gbajúmọ̀ jù tọ́pọ̀ èèyàn mọ̀ ní orin tó kọ pé mi ò tètè mọ̀ pójú ogun láyé o, ǹbá má ti múra sílẹ̀ látìgbà èwe mi wá má ti múra sílẹ̀. Ẹ ti mọ̀ orin ọ̀hún. Ó ní ó sọ Michael Adé di gbajúgbajà olórin jùjú, tó sì jẹ́ pé láti ìgbà náà dàsìkò yìí ìní bàbá náà lòkìkí ẹ̀ ló sì ń tàn. Ṣá o, inú bàbá náà kò dùn lásìkò yìí o pẹ̀lú bó ṣe pàdánù ìyàwó ẹ̀ tó fẹ́ràn, Díákónì Rachel Adétọ́lá Ọmọṣíládé, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí ìyá Michael, tó sì jẹ́ pé ní ọjọ́ 18 oṣù kẹwàá tá a wà yìí, ìyún 18th of October 2024, ìní wọn yóò ṣe ayẹyẹ èyí tí wọ́n ń pè ní àìsùn onígbàgbọ́, ìyún Christian Wakekeeping, ní ilé màmá náà, ìyún ní agbègbè Àṣepa tó wà ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni wọn yóò tún ṣe ìsìn ní ṣọ́ọ̀ṣì ní ọjọ́ Àbámẹ́ta, ìyún ọjọ́ Sátidé ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 19 oṣù kẹwàá, ìyún 19th of October, ní ìjọ CAC Ilẹ̀ Àánú tó wà ní agbègbè Àṣepa kan náà, ìyún tí wọ́n ń pè ní Akálà Aláò Akálà Expressway ní ìlú Ìbàdàn. Tó bá wá di ẹ̀yìn ṣọ́ọ̀ṣì tí wọ́n sìnkú ìyàwó alàgbà Michael Adé tán ni wọn yóò wá ṣe ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu ní ilé ìgbafẹ́ kan tí wọ́n ń pè ní AO Event Center. Òun náà wà lójú ọ̀nà márosẹ̀ Àlàó Akálà Expressway ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́.